الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله.
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
والمؤمنات أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم. أدعوك رب العباد إليك كل مرادي، تعلم ما في فؤادي فاقض حاجتي ربي.
ألا أدعوك
أدعوك رب العباد
إليك كل مرادي،
تعلم ما في فؤادي فاقض حاجتي Mo ké pe ọba Olúwa.
ربي. Ọba Olúwa.
Èròǹgbà mi mà dọwọ́ rẹ.
Mà dọwọ́ rẹ.
Ṣé wọ́n ló mọ ohun tó wà lọ́kàn mi? Tètè bá mi ṣe ọba Olúwa.
Allah.
Mo ké pe ẹ ọba Olúwa. Èròǹgbà mi mà dọwọ́ rẹ. Ṣé wọ́n ló mọ ohun tó wà lọ́kàn wa? Tètè bá wa ṣe ọba Olúwa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí ẹ, a yìn ẹ́, a sà ẹ́, a gbógo fún ẹ. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé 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 títí fi di ọjọ́ kẹyìn. Láì gbàgbé àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n tọ́ wa, táwọn náà ti rí kọjá lọ, bá wa pa wọ́n pọ̀ kẹ́.
Àmín.
Láì gbàgbé bàbá wa tá à ń tọrọ fún lérí àyè tá a wà yìí lójoojúmọ́, bàbá wa Hájì Zakariya, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́.
Àmín.
Tó bá ti ń ṣe kẹ́rẹ́ fànábì Muhammad.
Nabi Muhammad.
Tó bá ti ń ṣe gẹ̀rẹ́ fáṣíwájú ẹ̀dá Muhammad. Má gbàgbé àwọn òkú wa tí wọ́n rè kíyámà. Má gbàgbé àwọn àfà wa tí wọ́n kọ́ wa ní kéwú.
Allah, bó bá ti ṣìkẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Àmín Olúwa, tó bá ti ṣe gẹ̀rẹ́ fànábì Muhammad.
Má gbàgbá òkú wa tán tí a lè
Kíyámà, má gbàgbé àwọn àfà wa tí wọ́n kọ́ wa ní kéwú. A tọrọ fáwọn tí wọ́n ṣẹ́kù nínú àwọn òbí wa àtàwọn tó ṣẹ́kù nínú àwọn olóore wa. A tọrọ fún gbogbo àwọn aṣáájú ẹ̀sìn tá a lè máa kà tán lórí àyè tá a wà yìí. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, bá wa dúró tì wọ́n.
Àmín.
A tọrọ fáwọn tiwa lọ́hùn ní dòjí lọ́hùn pátá látòkè délẹ̀.
Ọlọ́run ọba, ọba lékè ọlá, Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa san yín lẹ́san dáadáa. Gbogbo àwa tá à ń wo tẹlifíṣíọ̀n Sunna TV, Ọlọ́run wò, má jẹ́ kójú wa ó fọ́, má jẹ́ kétí wa ó di. Àǹfààní tá a máa rí ń bẹ̀ tí ó jẹ́ èrè ǹjẹ́ ayé àti gbangba àlìkìyámọ̀ fún wa, Ọlọ́run mọ́sàájá máa rí múlò.
Àmín.
Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá ń gba orí àyè yìí, tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run fún wa, tá a sì ń gbádùn wọn, Ọlọ́run má fa àlàáfíà ara, Ọlọ́run má fi dán wọn wò.
Àmín.
Má fi ìyà jíjẹ múmu, Ọlọ́run má fi wọ́n wọn.
Àmín.
Títí ń fi wá ń kan mùsùlùmí wa, elétò wa ní àyè yìí, bàbá wa Alhaj Abdulrahim Shitu Sani, Ọlọ́run wa bẹ́ẹ̀, Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n.
Àmín.
Fi kan àwọn tẹkinísì ẹ̀ wa, ájìyà wa tá à ń bá ń bí lójoojúmọ́, Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n lápapọ̀.
Àmín.
Fi kan àwọn tí Ọlọ́run ní kí wọ́n máa ná owó, kí wọ́n máa nára sórí àyè tá a wà yìí. Ọlọ́run, òkè àgbà, òkè àgbà tọ́lọ́run gbé wọ́n gùn ká má padà jábọ́. Òkè àgbà, òkè àgbà tọ́lọ́run gbé wọ́n gùn
tọ́lọ́run gbé, ká má padà jábọ́.
Àyíká odó kì í podó, àlọ́ká ọlọ kì í pọlọ, dámi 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 kì í pa láàmàlà ká má padà jábọ́. Òkè àgbà,
Òkè àgbà,
òkè àgbà tọ́lọ́run gbé wọ́n gùn
ká má padà jábọ́.
Naam, lẹ́nìí èyí tí a bára wa sọ, òun náà ní pàtàkì ohun tí ń jẹ́ sùúrù. Kí làfà wí?
Asọ́búrù huwa khalqun fadilun min akhlaqi nafsi.
Èyí tí wọ́n ní ká sọ, ká bára wa sọ lẹ́nìí, òun náà ní pàtàkì sùúrù, ohun tí ń jẹ́ sùúrù. Ha, ǹjẹ́ a lè sọ ọ́?
Allah.
Nítorí tá a bá ní ká mẹ́nu bà sùúrù, agbọ́nrin kan ni tó fẹ̀, tó tóbi. Àwa ń wò pé kí la tẹ̀ fẹ́ sọ nínú ọ̀rọ̀ sùúrù.
Allah.
Àwa ròrí títí a ní ká kókó padà sọ́dọ̀ àwọn Yorùbá. Àwọn Yorùbá wọ́n sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Wọ́n ní sùúrù bàbá ìwà.
Allahu akbar.
Wọ́n ní sùúrù ọba ìwà. Wọ́n wá padà, wọ́n ní àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Ṣágbà nìkan ni? Àgbà nìkan kọ́. Àfáà wa ń sọ fún wa níbí, ó ní tẹ̀rí sùúrù.
Huwa khulqun fadilun min akhlaqi nafsi.
Ìwà kan ni tó ṣe wípé ọba ìwà ni. Ìwà kan ni tó ṣe wípé lọ́dọ̀ ènìyàn tó bá ní lọ́wọ́, ó ní nǹkan ńlá tí ò tó nǹkan kan tó tún tó mọ́.
Yamtani'u bihil mar'i min fi'li ma la yahsunu wa la yajmal.
Ṣe rí ohun tá a wá pè ní sùúrù? Apá kan nú àwọn àfáà wọ́n ní ká pè láwẹ̀. Wọ́n ní ká pè láwẹ̀. Nítorí kí á pè sùúrù láwẹ̀. Wọ́n ní nígbà tó ṣe wípé ṣe mọ̀ bá a bá gbàwẹ̀, á kó ẹnu ró kó níbi nǹkan jíjẹ. Bá a bá gbàwẹ̀, á kó ẹnu ró kó níbi nǹkan múmu. Bá a bá gbàwẹ̀, á kó ẹnu ró kó níbi ìbàjẹ́. Àwọn nǹkan kan wà tó ṣe wípé aláàwẹ̀ ò lè ṣe, aláàwẹ̀ ò lè súnmọ́. Wọ́n ní ká fi sùúrù yìí ká fi wé àwẹ̀ wípé ẹni Ọlọ́run bá gbé ẹ̀wù sùúrù wọ̀, ẹni tó bá ní sùúrù, wọ́n ní sùúrù yìí ló dín lọ́wọ́ àwọn nǹkan kan tí ò ní lè ṣe. Nínú àwọn ìwà kan tó ṣe wípé ha, bínú ti ń bí mi yìí, ìbá ní kí n ṣe báyìí, wọ́n wá bí mi léèrè pé ṣé mi náà mo sì ṣe báyìí. Nítorí wípé àkọ́kọ́ ẹni tí sùúrù bá ti tán nínú ọwọ́ rẹ̀, kí lápè wèrè ni.
Allahu Akbar.
Wèrè lápò ń tàn. Nígbà tó bá wá ṣe wèrè náà darí ibùṣe ànádámù, ohun tí ó gbẹ̀yìn náà ni àbámà. Àfáà tó ń sọ fún wa lẹ́ẹ̀kan náà, ó ní àsọ́bùrù sífà tó ń
من الصفات التي يجب أن نتحلى بها في جميع الأوقات.
Ó ní kẹrí ohun tá a pè ní sùúrù yìí o, sífà tún min sífà tìlẹ̀ tí yajiba an natahala. Ó ní pàápàá jùlọ ìròyìn kan ní, àbí agbádá kan ní, àbí fìlà kan ní tó ṣe pé a gbọ́dọ̀ mọ bá Ní ọ̀run gbogbo ẹni tí a pè ní gbogbo èèyàn pátá tá a pè lẹ́ni Ọlọ́run la gbọ́dọ̀ máa bá lọ ní ọ̀run rẹ̀, a gbọ́dọ̀ máa bá ìròyìn yìí ní ọwọ́ rẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní gbogbo wákàtí. Fàhíyà
فهي سمة من سمات الأنبياء عليهم السلام.
Wọ́n ní bàbá wa pé sùúrù, sùúrù, wọ́n ní ìròyìn kan ni, àbí ká pè ní àmì kan ni, àbí ká pè ní agbádá kan ni, tó ṣe wípé a fi máa ń dá àwọn tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run ọba mọ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run, bọ́lọ́run ó bá gbéṣẹ́ fún wọn, èyí yìí náà ni àmì tí ó kọ́kọ́ rí lára àwọn náà, alayhim salam.
قال الله تعالى مخاطبا نبيه
Sallallahu alayhi wa sallam. Pàápàá jùlọ, wọ́n ní bàbá ní ká wá rárá wa létí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ lẹ́ni tí fi ń bá òjíṣẹ́ rẹ̀, àyànfẹ́ rẹ̀ Muhammadu, lẹ́ni tí fi ń bá sọ̀rọ̀, ń sọ fún wípé
صلى الله عليه وسلم. فاصبر كما صبر أولو العزم من الرسل ولا من الرسل فلا تستعجل لهم.
mina rusuli. A ti ṣe àwùsù bìláì tẹ́lẹ̀ ní wípé Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ó ní fasbir.
كما صبر
Ìrẹ òjíṣẹ́ ńlá, ìrẹ Muhammad, ó dọwọ́ rẹ o, kó lọ ní sùúrù o, sùúrù kó lọ pọ̀ jù nínú ọ̀rọ̀ rẹ, kama sọ́bàrà ulul azmi mina rusul, gẹ́gẹ́ bí àwọn aṣáájú rẹ, àwọn ulul azmi.
من الرسل.
Ṣé àwọn ànábì pọ̀?
نعم.
Ọ̀tọ̀ làwọn òjíṣẹ́ nínú gbogbo wọn pátá, òjíṣẹ́ náà ni wọ́n, ṣùgbọ́n nínú àwọn òjíṣẹ́, àwọn mùsẹ̀lì, nínú wọn náà ló tún ṣẹ̀ṣà, ló tún yọ àwọn tí ń jẹ́ ànbíyá nínú wọn. Nínú àwọn ànbíyá yìí náà ló tún ṣẹ̀ṣà, ló tún yọ àwọn ulul azmi láàrin wọn.
ولا تستعجل لهم.
Bá a bá gbọ́ lẹ́dọ̀ ẹ̀yin onímọ̀, wọ́n sọ fún wa wípé wọ́n fẹ́ẹ̀ tó bíi márùn-ún.
الله أكبر.
Àkọ́kọ́ nú wọn, Núhà ń bẹ nú wọn.
نعم.
Nínú wọn ni Ibrahim ń bẹ, nínú wọn ni ari Musa, ari Isa, àwárí Muhammad fi kún.
موسى، صلى الله عليه وسلم.
Wọ́n á sọ fún ànábì wípé àwọn tí wọ́n ṣáájú ẹ nínú àwọn ẹni tí agbélẹ́wù iyì wọ, nínú àwọn ẹni tá a mọ̀ wọ́n lálàníyàn kan lọ́lọ́kàn kan tí wọ́n gbé sùúrù kan gbé mì, ìwọ náà fi kọ́ṣe wọn.
كأنهم يوم
Wàlá tastajil lahum, wọ́n á jẹ́ nìkan tó ṣe wípé má kánjú ṣépè, wọ́n má jẹ́ elépè, bàbá elépè, àfa elépè, ìmáàmù elépè. Tí wọ́n bá ti gé ní mímbà yí báyìí, kò sí nǹkan kan, ẹnìkan bá ti ṣẹ́, èpè ló fẹ́ mọ ṣẹ́. Ṣé ní òjíṣẹ́ Ọlọ́run ló wà?
الله أكبر.
Baálé ilé tó ṣe wípé táwọn ọmọ bá ti ṣe nǹkan kan fún, èpè ni. Táwọn ọmọ ìyàwó bá ṣe nǹkan kan fún, èpè ni. Bó bá dénú ilé ẹbí pàápàá, èpè ni. Bẹ́ẹ̀ náà ni ìyá. Ìrẹ Muhammad, ìwọ má ṣe jẹ́ elépè, má ṣe jẹ́ ẹni tí ó máa kánjú béèrè ìyà fáwọn àlìhùmọ̀ rẹ, fáwọn sàábì rẹ.
كأنهم يوم يرون ما يوعدون لم يلبثوا
Illa sa'atan min nahar ka'annahum yawma yarawna ma yu'adun. Wọ́n mọ̀ wọ́n ràn nítorí wípé ìran wíwò ni kò fi ṣẹ́ wọn lápá, wọn ò tí ì lè ríran rí ohun tó ń sọ fún wọn dìgbà tí wọ́n wá fojú wọn gán ní ohun tá a pèsè kalẹ̀ fún wọn nínú oore, nínú ọlá, nínú iyì, nínú ìkẹ́. Nígbà tí wọ́n bá ti lè fojú gán ní ọlá báyìí, ka'annahum
يوم يرون
lam yalbathu illa sa'atan min nahar, ló wá dàbí lójú wọn wípé ẹ nínú ọlá la bọ́ sí, ẹ nínú ìkẹ́ la bọ́ sí. Ẹni wọ́n wá gbàgbé gbogbo pákáleke, gbogbo ìnira tí wọ́n ń rí, tí wọ́n fi ń tàn fi ní sùúrù lérí ẹ̀, wọ́n wá gbàgbé ẹ̀. Yóò mọ̀ wá dàbí pé ilé ayé tá a tán lò náà, wọn ò lò ju ìṣẹ́jú kan lọ lọ́sàn-án.
فهل يهلك إلا القوم الفاسقون.
Nígbà tí Ọlọ́run bá gbé ìkẹ́ ẹ̀ dé, ìkẹ́ ojúmọ́ kan yóò mú yàn, ọlá ojúmọ́ kan yóò mú yàn gbàgbé ìyà ọdún 10.
Allahu akbar.
Ibi tọ́lọ́run gbé lọ fún wa nìyẹn, wípé tá a bá dé di ohun tí Ọlọ́run pèsè fún èmi àtẹ̀yin, á sì gbàgbé gbogbo ìnira tá a rí, gbogbo ìyà tá a jẹ, gbogbo sùúrù tá a ní nínú ayé.
Yóò dàbí pé ṣé o sì lọ ayé rí màní alẹ́ mo kàn yọjú wọlé ayé náà, mo padà báyìí. Kò ní dàbí pé a lò ju wákàtí kan lọ nínú ayé lọ.
Wàsíbírù.
Bàlágà, ìrẹ òjíṣẹ́ ìrẹ Muhammad, ihun tá a tọrọ lọ́dọ̀ rẹ̀ náà ni pé iṣẹ́ tá a rẹ̀ ni kò mú dópin. Iṣẹ́ tìyẹ gbìyànjú láti mú dópin fún wa. Jẹ́ṣẹ́ tá a rán ìwọ Muhammad dé ògóńgó. Fahal yuhlaku illa al-qawmul
fasiqun.
Àní tẹ àwọn kan rí, àní fojú àwọn kan ráre ju àwọn òbílẹ̀ jẹ́ lọ. Ọlọ́run mọ́kà wá pa àwọn òbílẹ̀.
Wasabru daruratun hayatiyyatun
Wọ́n wá sọ fún wa wípé àtèmi àtìrẹ, ihun tá a pè ní sùúrù yìí, daruratun hayatiyyatun, nǹkan kan ni tó ṣe wípé bí ò bá sí lọ́wọ́ rẹ lọ wa.
Qabla an
Ohun tí ẹ̀dá gbọ́dọ̀ ní nínú ayé tí ó fi kó ayé já, tí ó fi rí ayé ṣe, òun náà ni sùúrù.
Qabla an yakuna faridatun diniyatun.
Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ títí tó ní mo ṣe sùúrù títí sùúrù pin mí, ó ṣe sùúrù ni. Mo ṣe sùúrù títí sùúrù tán, irọ́ ló pa. Wọ́n ní gbogbo ìgbà tí sùúrù bá ti bọ́ lọ, ó bá ti tán lọ́wọ́ wa, jẹ́ pé ó à ní lọ́wọ́ ni.
Ní lọ́wọ́ ni.
Qabla an yakuna faridatun diniyatun shar'iyya, síwájú ká tó ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé òfin Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, inú ọ̀ràn èèyàn Ọlọ́run ló wà pé èèyàn gbọ́dọ̀ ní lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ ní ohun tá à ń pè ní sùúrù lọ́wọ́ síwájú ká tó ṣẹ̀ṣẹ̀ wá wọnú òfin Islam, ọ̀ràn èèyàn Ọlọ́run, súnà ànábì. Kọ́kọ́ mọ̀ pé ìgbésí ayé rẹ àti mùsùlùmí àti kìí ṣe mùsùlùmí, èyí yóò tó lè jẹ́ tó bá ti jẹ́ èdè ènìyàn, sùúrù lọ́ra.
Fala najaha fi dunya wala falaha fil akhirati.
Àfààní fala najaha fi dunya, kò sí àṣeyọrí àṣeyege nínú ayé lópin ìgbà tí sùúrù bá ti dín. Wala falaha fil akhirah, bákan náà kò sí èrè ń jẹ tó tóbi fún wa lálìkìyámà nígbà tá a bá ti pàdánù sùúrù.
Fala tuhaqqaqul amalu wala tunjaha.
Wala tunjahul maqasidu. Bákan náà gbogbo àwa tá à ń ṣe pékéleke pékéleke, tá à ń sáré káàkiri, gbogbo mọ̀fẹ́ mọ̀fẹ́ wa kò lè tẹ̀ wá lọ́wọ́ nígbà tá a bá ti pàdánù sùúrù. Bẹ́ẹ̀ náà tunjahul maqasidu.
Wala
Bákan náà gbogbo àwa tá à ń sáré, tá à ń gbìyànjú, tá à ń gbìyànjú iṣẹ́ ṣe, ìbàjẹ́ tàyẹ̀ ló kọ́, sùúrù bá ti dín nínú ọ̀rọ̀ ẹ báyìí, ó nínú ọ̀gbà tó fi tàyẹ̀ ńlẹ̀ tó tún mọ́ kánjú káàkiri. Ìbàjẹ́ mìíràn ló kọ́, tí sùúrù bá ti dín nínú ọ̀rọ̀ ẹ báyìí, ó rí pé ó mọ sáré káàkiri. Náà làwọn kan fi iṣẹ́ wọn lẹ̀ náà lu gáyé, àìní sùúrù ni. Náà làwọn kan fi iṣẹ́ wọn lẹ̀ náà lọ fògànà, àìní sùúrù ni. Wàlá yóò ta amalun kulluhu illa bis-sabr. Bákan náà gbogbo ohun tí èmi àti ẹ̀yin tá à ń ṣe níṣẹ́ kò lè tẹ́ wa lọ́rùn, a lè rí ìtẹ́lọ́rùn, gbogbo ohun tá à ń fẹ́ ò lè tó wa lọ́wọ́ tán lópin ìgbà tí sùúrù bá ti kí ni o, kò bá ti sí pẹ̀lú wa.
Falawla sabri ma sọdá
Falawla sabru. Máa hasọ́dà záríhùn záríhùn, tí ò bá sí ọlá sùúrù, àgbẹ̀ tó walẹ̀ tó fi gbàdo, kóró gbàdo tó fi bọnú lẹ̀, kóró gbàdo ló fi bọnú lẹ̀, ó wá ṣọ̀sẹ̀ kan, ó retí pé ó fẹ́ ká gbàdo, ó wá ṣe oṣù kan, ó retí pé ó fẹ́ ká dàgbà gbàdo, ó rí pé kí ni ìbáyìí kò sí mẹ́ fún ẹ.
Allahu akbar.
Tí ẹni tó walẹ̀ tó fi nǹkan bọnú lẹ̀ tí ò bá lọ ní sùúrù, ṣé yóò rèrè ilẹ̀ jẹ?
Wa ma janal garisu thamarahu.
Bákan náà wà máa jà ná ẹ̀làgárísù tàmàràhún. Bákan náà ẹni tó gbingi, ẹni tó gbingi èso, igi màngà ló gbìn ní, igi ọsàn ló gbìn ní, igi ọ̀gẹ̀dẹ̀ ló gbìn ní, igi òro ní, àbí igi àbùká, èyí yòówù nù igi tó gbìn, bó o bá ní sùúrù, ó lè jèrè èso tí ń bẹ lórí igi. Sùúrù ló fi gbé.
Wala hasala sa'i qasdahu.
Bákan náà gbogbo àwa tá à ń lẹ́kẹ̀ẹ́ náà, ká tẹ̀ fi wé àwọn ta ni ká fi wé, ká fi wé onímọ́tò. Ṣe rí ẹni tó wà ní orí mọ́tò tí ń tukọ̀ lọ, ń lọ Bọ́ìkàn, àbó ń lọ Paraku, àbó ń lọ Mọ̀nàfíì, ó wá rí títì. Bó o ti ṣe rí títì náà, bẹ́ẹ̀ náà ló fi ń bù ú le.
Ló fi ń bú bó o bá lọ ní sùúrù, ó bá rẹ ibi tó fẹ́. O ò lè dé ògógó ibi tó lọ lókùngbà tí sùúrù bá tán sí yẹn.
فكل الناجحين في الدنيا بمقاصدهم.
Iná máa akọ̀kù àmàlà òǹbẹ sọ́búrì. Gbogbo àwọn tá a rí lénìí tá a bá lókè, tọ́lọ́run tó ti gbéga, tó ti dá sọ̀rọ̀ wọn, ẹ lọ wádìí lọ́dọ̀ wọn, ẹ lọ wo ibi tí àwọn náà ti kúrò. Ẹni ká má rí èèyàn lókè ká má wá wò ní wo òkè pé èmi náà fẹ́ fò, mo fẹ́ bẹ́. Bó o bá bẹ́, ó bẹ́ síbi tó fẹ́.
Bẹ́ẹ̀ síbi tó fẹ́ ni.
Lọ béèrè lọ́dọ̀ tiwọn náà, kán ròyìn fún wọn lérí ohun tí wọ́n ti tẹ̀, ọ̀rọ̀fọ̀ tí wọ́n ti tẹ̀, ìnira tí wọ́n ti rí. Àwọn àáfàá wa tá a rí lénìí, tá à ń fi wọ́n yangàn, tá à ń fi wọ́n kọ́ṣe, àbí tá à ń wò wọ́n tínú wa ń dùn pàwa náà a fẹ́ dà báyìí, ẹ lọ béèrè lọ́dọ̀ tiwọn náà nígbà táwọn wá gàrí tán fẹ́ mu tí wọ́n rí, nígbà tí wọ́n ń gba pàmòtúwà nílé kéwú, nígbà tí wọ́n ń pẹ́ lọ lé kéwú tán hoko,
Allahu Akbar. Tán fọ́ká.
Tán fọ́ká.
Allah.
Lóríṣiríṣi àwọn ohun bí táwọn náà ti rí, ṣùgbọ́n wọ́n rí wípé sùúrù náà ni, sùúrù náà ni. Nígbà tí wọ́n ní sùúrù títí, wọ́n ṣe kí ni o, wọ́n débi tí wọ́n dé.
وإذا كانت الدنيا على هوانها وأنها لا تعدل عند الله
Janaha ba'udatin la tahasula illa bisaburi. Wọ́n ní ẹ jẹ́ kémi àtẹ̀yìn kájọ wọlé ayé. Bílẹ̀ ayé ti ń dán yànnàyànnà, bílẹ̀ ayé ti dàbí ohun tí ò ní tán. Ẹni yàní báyé náà ti wá rí nì tí wá ń wù wá tá a wá ń lé, èmi náà fẹ́ dágbá, èmi náà fẹ́ dàwó, pẹ̀lú pé ayé náà fúyẹ́, pẹ̀lú pé tá a bá ní kátẹ̀ wá mú ilé ayé ká fi ṣe òṣùwọ̀n, wọ́n ní indallah, lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ní
جناح بعوضة.
Kò tẹ̀ ó fúyẹ́, kódà kò tẹ̀ tó ìyẹ́ yàmùyàmù.
Allah Akbar.
Bí ilé ayé ti wá fúyẹ́ tó kéré bí ìyẹ́ yàmùyàmù nì, bó o bá wá sọ pé o fẹ́ dá nǹkan kan nínú ilé ayé náà, lóòótọ́ àmọ́ pé Ọlọ́run bá pápá sọ bẹ́ẹ̀. Ó ní bó o bá wáyé, kó o gbìyànjú kó o fi orí pa ńlẹ̀ sílé ayé.
Padà dáa.
Àfa awal, kó o fi orí pa dáadáa ńlẹ̀ sílé ayé, pẹ̀lú pé o wá fẹ́ wáyé náà, èmi náà fẹ́ fẹ́ yàwó láyé, èmi náà ó tẹ̀lé pé mo bímọ láyé, èmi náà ó tẹ̀lé pé mo ralẹ̀ láyé, èmi náà ó tẹ̀lé pé mo kọ́lé láyé. Látàhásúlà ìlà sọ́bùrì.
Allahu Akbar.
O lè rí nǹkan kan kó jọ, o lè rí ire kan ṣe o tó kọjá wípé ó gbé sùúrù, ó kọ́kọ́ gbé síwájú. Fàkẹ́fà tó hásù.
فكيف توصل الجنة التي أرضها السماوات والأرض.
Wọ́n ní bàbá wá fi ayé lẹ̀ ká wá padà, ká tó wá sọ wípé nígbà tá a bá tó bọ́ sódì kejì ni, báwo lèmi àti ìrẹ́ a ṣe fẹ́ ṣe kò ń ní àlùjánà, àlùjánà tó ṣe wípé rúdùn wa sàmà wà tó wà láàrú ẹ́, tó ṣe gbó pé bí fífẹ́ rẹ̀ bó ti fẹ́ ẹ́ nì àti bó ti gbàyé nì, a lè fi wé gbogbo ohun tí ń jẹ́ sánmà àti ilẹ̀ wàlàtí àádọ́lọ́hùn fi àlà òyìnbá yìí, àti gbogbo àwọn nǹkan tí Ọlọ́run ọba mi ọba ọlá tó pèsè kalẹ̀ fún àwọn tó jẹ́ oní tiẹ̀ nídòdòdó àti tòtítọ́.
ما لا عين رأت ولا
Nínú àwọn nǹkan tí Ọlọ́run bá pèsè kalẹ̀ fáwọn ẹni rẹ̀ lódodo, àwọn ńbẹ̀ńbẹ̀ tó ṣe pé ojú òtẹ̀ rírí, àlìjánà náà láde kátólì, àlìjánà láde kátó ṣe kí ni o, kátólì. Ńbẹ̀ńbẹ̀ tó ṣe wípé etí ò tiẹ̀ gbọ́ rí, tó ṣe pé àlìjánà náà láde kátó mọ fetí gbọ́. Wàlá hátọ́rà alákọ́lùbí bàṣàrí. Bákan náà ńbẹ̀ńbẹ̀ tí ò tẹ ẹ̀rú wúyẹ́nú ọkàn ẹ̀dẹ́ ènìyàn láyé wípé nǹkan báyìí wù mí, tó ṣe gbọ́ òun náà láde láti ṣe kí ni o, látòrí. Ó ní ńlá fàkẹ́fà tó kú sọ́lù bìjázáìn. Báwo ló ṣe fẹ́ wá rí àwọn ohun tá a sọ pé wọn lọ́n pèsè kalẹ̀ yìí fún wa? Báwo ló ti ṣe fẹ́ rí pọ̀lá gidi, pẹ̀lú gidigidi, pẹ̀lú mọ́lẹ̀fò mọ́lẹ̀fò mọ́lẹ̀ jára mi mọ́lẹ̀ wà á dá mi sọ́búrì? A ò lè rí bẹ́ẹ̀ tí sùúrù bá ṣe kí ni o, tó bá ti di sí ẹ̀. Wọ́n á sọ fún wa pé wà sọ́bùrù.
والصبر نصف الإيمان.
Sùúrù yìí ìdajì ìmánì ni. Àfa sọ fún wa pé ìmánì, ohun tí ń jẹ́ ìmánì òdodo báyìí, wọ́n ní méjì ló pín sí.
Allah Akbar.
Àkọ́kọ́ òun ni sùúrù, èkejì ni ọpẹ́.
Allah.
Sùúrù yìí, wọ́n ní ìdajì ìmánì ni o. Wàkọ́lá Ali ibn Abi Talib.
Ibn Abi Talib ala
Ó ń sọ fún wa, Ali ń sọ fún wa wípé àlá iná sọ́búrà mi náà ìmánì. Ẹ lọ́ màmá dájú pé sùúrù ṣíṣe, sùúrù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí fún wa, Ó ní kẹ́ mọ̀ pé inú ìmánì ní bẹ bí manzilati ras. Wọ́n ní ó dàbí ká gbé sí dédé ẹ̀dẹ́ ènìyàn, káwá ohun tí ń jẹ́ orí lọ́rùn èèyàn. Ṣẹ́mà ohun tí ń jẹ́ orí lọ́rùn èèyàn, bá a ti ṣe mọ̀ bó ti ṣe jẹ́ kókó ojúlówó nǹkan nínú ara orí bó ti ṣe wà ní. Wọ́n ní nígbà tá a bá wá gbìyànjú, fàyíṣà kò tẹ́ ara aṣọ bára lè jísìm, nígbà tá a bá yọ erí kò lára èèyàn, ṣe mọ̀ pé ara tó kù ó di asán, ó di ìgbé nù. Ó wá sọ fún wa wípé
Qala ala innahu la imana liman la sabra lahu.
Liman la sabra lahu. Wọ́n ní ẹ wá ẹ lọ́ mọ àwọn dájú wípé tí sùúrù bá ti tán nínú ọ̀rọ̀ ẹ, kò sí ìmánì fún ẹ. Tí sùúrù bá tán nínú ọ̀rọ̀ ẹ, kò sí ìmánì fún ẹ. Ǹjẹ́ ó dọwọ́ èmi àti ìwọ náà? Ọlọ́run o, ìmánì wa, Ọlọ́run má gbà lọ́wọ́ wa.
Àmín.
Àti gbọ́ àti gbà àtẹ̀lé tiẹ̀.
Àtẹ̀lé tiẹ̀.
Olúwa, àgbọ́ àgbà àtẹ̀lé tiẹ̀. Jọ̀wọ́ má jẹ́ wá níyà nílé ayé, dákun má jẹ́ wá níyà tí a bá dọ̀run.
Olúwa,
Olúwa, àgbọ́ àgbà àtẹ̀lé tiẹ̀. Olúwa, àgbọ́ àgbà àtẹ̀lé tiẹ̀. Dákun má jẹ́ wá níyà nílé ayé, jọ̀wọ́ má jẹ́ wá níyà tí a bá dọ̀run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها. لا نسألك رزقا نحن نرزقك.
نسألك رزقا نحن نرزقك.
والعاقبة للتقوى.
Náà, èyí tó kàn nínú ọ̀rọ̀ wa, òun náà ní kayfiyatu sabr inda al-bala. Báwo la ti ṣe ń ṣe é nígbà tó bá dé?
قبل معرفة كيفية الصبر على البلاء.
Síwájú ká tó mọ̀ nípa báwo ni a ti ṣe nígbà tó bá dé, nítorí pé elégbèdé lọ́lọ́run mi ò. Àfáà mi kan ló sọ̀rọ̀, ó ní tó bá gbé kíkan dé, ẹ má bàánú jẹ́.
Ẹ má bànú jẹ́.
Bó sì gbé dúndùn dé, kẹ́ lọ ṣe sùúrù. Ọba tó ní dúndùn ló sì ní kíkan.
Ọba tó ní dídùn ló sì ní kíkà.
Ọba tó ní dúndùn ló sì ní kíkan. Tó bá gbé kíkan dé, ẹ má bànú jẹ́. Bó sì gbé dúndùn dé, ká lọ ṣe sùúrù. Ọba tó ní dúndùn ló sì ní Wọ́n ní síwájú ká tó lè mọ̀ àbí ká tó lè sọ nípa pé nígbà tí àlùbá bá dé, báwo lèyìn ó ti wá ṣe sùúrù?
kíkà. Yajibul ilmu anna al-mu'mina fi khayri wa mihnati min Allahi azza wa jalla da'iman.
Ó yẹ kó yé èmi àti rẹ, nítorí wípé nígbà tó bá dé tán, èèyàn yìí mara yàn láàfáà mọ́. Ìgbà tó bá dé tán, ìmáàmù ò ní rántí pé ìmáàmù lòun mọ́. Ìgbà tó bá dé tán, oníkùránì ò ní rántí pé oníkùránì lòun mọ́. Ó yẹ kí ìmọ̀ Kó wà fún mi, kó wà fún wọn náà wípé gbogbo ohun tí bá jẹ́ mùmíní láyé, el-mujarrab. Ìwọ tó o bá jẹ́ mùmíní, máa mọ̀ pé kò sí nǹkan kan tọ́lọ́run fẹ́ fi mẹ́ ní mùmíní òdodo ju àdánwò lọ.
حيث قال رسول الله
Yóò wá jẹ́ kó máa yé èmi àti rẹ wípé à ń bẹ nínú oore, a sì ń bẹ nínú èkejì náà tí ń jẹ́ àmì wò. Ọjọ́ mi ò mọ wáyé tó ṣe wípé ìdùnnú rẹ lọ́wọ́ máa gbé wá. Bẹ́ẹ̀ náà làwọn ọjọ́ mi ò máa wáyé tọ́lọ́run fẹ́ mi ìmánì rẹ wò. Lójoojúmọ́ máa mọ̀ pé jíjí tí mo jí lẹ́nìí, kí ni tèmi? Ihun tí ń ṣe ló fẹ́ ṣẹlẹ̀ àbí ohun tí ó ṣe mí? Nítorí pé méjì náà láyé, méjì péré láyé, nínú kó o ṣe nǹkan àbí nínú kí nǹkan ó ṣe yẹ. Àwa mùmíní òdodo tayé tìsín àyí jáde níjọ́ kan ká máa wá retí pé nǹkan ni ó ṣe mí lénìí, àfi wípé èmi ni kí n ṣe nǹkan. Táwọn ti tàná ò sì rí bẹ́ẹ̀. Tí nǹkan ò bá tí ì ṣe tàwọn tàná, wọn ò máa bi Ọlọ́run léèrè pé mo ti ṣe tó àmúwa, mo ti ṣe símùa, ẹ̀rìn náà mo ṣe yí, nǹkan ò ṣe mí. Nǹkan àdánwò, nǹkan àmìwò, nǹkan àjálù. Ẹni ọ̀dọ̀ tí wá ń pé gbogbo gbà, kódà ẹlòmíín ṣàdúrà títí ọ̀nà tádánwò ó gbà wá fún, ó ti gé, ó ti fàdúrà fi gé gbogbo ẹ̀, kò fẹ́ àdánwò.
Allahu Akbar.
Báwo la ti ṣe fẹ́ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn rẹ̀ gbà?
حيث قال رسول الله صلى الله عليه وسلم.
Ní aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ìfi ń sọ nínú gbólóhùn ẹ̀.
عجبا لأمر المؤمن إن أمره
Ajaban li amril mu'mini. Ń ṣe mí lè mà, Ànábì ní ń ṣe mí lè mà, ń jẹ́ kàyéfì fún mi ọ̀rọ̀ mùmíní òdodo tó ṣe wípé.
إن أمره كله خير.
Gbogbo ìgbésí ayé rẹ̀ dáadáa ni. Gbogbo la ilaha illallah Muhammadu
Rasulullah sallallahu alayhi wa sallam.
Wa laysa zalika li ahadin illa lil mu'min. Kò wá síbẹ̀, kò sí oore bẹ́ẹ̀ wípé gbogbo ìgbésí ayé mi oore ni, gbogbo ojúmọ́ mi, gbogbo oṣù mi, gbogbo ọdún mi oore ni. Kò síbẹ̀ fẹ́ nìkan tó kọjá mùmíní òdodo.
إن أصابته سراء شكر
Fakana khayran lahu. Nítorí wípé iná àsọ́bá ti hù ú, tó bá ti jí lójúmọ́ kan tó ṣe wípé elégbèdé lọ́lọ́run, à Ọlọ́run èyí tó gbédé ni, ó ní kí n lọ́jà kí n má tà, Alhamdulillah. Èyí tó gbédé lẹ́ni, ó ní kí mọ́tò mi ó ṣàṣìdán, Alhamdulillah. Èyí tó gbédé lẹ́ni, ó ní kọ́mọ mi ó kú, Alhamdulillah. Èyí tó gbédé lẹ́ni, ó ní kí iṣẹ́ bàjẹ́ fún mi, Alhamdulillah. Nígbà tí aburú kan bá dé bá tó wọnú ọ̀dẹ̀dẹ̀, tó wọnú agbolé ẹ̀, tó wọnú ọkàn rẹ̀ rá, fakana khayran lahu. Lẹ́sẹ̀kẹsẹ̀ yóò tètè gbà fún Ọlọ́run wípé òsẹ́lìm, mo dúró fún ẹ, mo gbà fún ẹ, ìwọ ló gbé wá. Wàyí náà sọ́ba ti hùn dọ̀rọ̀ sọ́bàrà fakana
khayran lahu.
Nígbà tí ó bá tún wá kàn án ní elékejì, àkọ́kọ́ òun náà ní ìdẹ̀ra. Nígbà tí ìdẹ̀ra ìdùnnú bá dé bá, tó bímọ sí ayé, ìdùnnú ni. Orí ìyàwó fẹ́, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Ó fẹ́ ṣiṣẹ́, oríṣẹ́ ṣe, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Ó fẹ́ kọ́lé, orílé kọ́, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Ó lọjà, ó tà, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Ó lọ bí iṣẹ́, iṣẹ́ ṣe, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Àwọn ọmọ ní dìplọ́mù, wọ́n fi ríṣẹ́, Ọlọ́run ó ṣeun, ìdùnnú ni. Nígbà tí oore bá dé, yóò dùnnú. Nígbà tá burú náà bá tún dé bákan náà, yóò ṣe sùúrù, yóò sì ṣe kí ni o, yóò sì di oore fún, yóò sì di ìdùnnú fún.
فإذا نزلت بالمؤمن محنة ووقع في البلاء يلجأ.
Àfáà wa ń sọ fún wa, ó ní nígbà tí ó bá wá dé bá èyí tí a mọ̀ ní èkejì tí dùn mọ́ wa nì, nígbà tó bá dé bá tí ń jẹ́ àlùbá, yalja ila sọ́búrì, lẹ́sẹ̀kẹsẹ̀ yóò tètè darí ọkàn rẹ̀ síbi kíni o, wípé tọ́ ìwọ ló ṣe yìí, yóò sì gbà fọlọ́. Wàyà sí alumina sọ́bùrì
على تحمل.
Yóò tún máa tọrọ, nítorí pé sùúrù ohun tí yẹn máa ń tọrọ ni, sùúrù ohun tí yẹn máa ń béèrè. Wọ́n ní ẹja lọ rántí tá a fi mọ̀ pé ohun tí yẹn máa ń béèrè ní sùúrù. Wọ́n ní ká padà sọ́dọ̀ àwọn mùmínì tàná.
فعل المؤمنون في جيش طالوت.
Nítorí wọ́n ní ẹja lọ rántí ní àsìkò tí Tọ́lútù Tí ó dìde ogun pọ̀ láwọn ọmọ ogun tó fẹ́ lọ bá Karambani tí ń jẹ́ Jálútù, Jálútà, Tọ́lútà, ó fẹ́ lọ bá Jálútà.
ولما برزوا لجالوت وجنوده وقالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
Ọlọ́run jẹ́ ó yé mi àtẹ̀yin wípé nígbà tí ó bá dé báyàn, sùúrù náà kì í ṣe nǹkan tó rọrùn láti ní, sùúrù náà kì í ṣe nǹkan tó rọrùn láti gbé wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé àwọn mùmìnì kan tọrọ lánàá nígbà tí wọ́n tẹ̀lé Tọ́lútà lógun. Wọ́n dé ogun tán, wọ́n wá rí wípé ihun táwọn ń rò kọ́ làwọn rí bá. Hey, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, wọ́n á ń sọ fún Ọlọ́run.
ربنا
Síwájú kó tó kàn yìí ní bá ń wo àyà tó wà lókè. Àwọn tán nígbàgbọ́ ń sọ fáwọn tí ń gbọ̀n, fáwọn tán lójo pé kam min fi'atin qalilatin galabat fi'atan kathiratan bi iznillah wallahu ma'a sabirin. Lábìká.
ولما جالوت.
Jama, wọ́n ní ẹ lọ́ màmá dájú pé Ọlọ́run bẹ pọ̀ lóní sùúrù, ẹ má sá, ẹ ṣe sùúrù. Àwọn tí wọ́n gbàgbọ́ nínú àwọn ọmọ ogun Tọ́lútà, wọ́n ń sọ fún wọn wípé ẹ má sá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, inna Allaha ma'a sabirin. Nígbà tí wọ́n wá kojú ogun náà ló fi wá kan fàlámà bárazúlì Jálútà. Nígbà tí wọ́n wá kojú ogun náà lódodo àti lótìtọ́, pẹ̀lú bí wọ́n ti kéré tó, táwọn ọmọ ogun Tọ́lútà ti kéré tó, wọ́n sì borí àwọn Jálútà débi pé fàkọ́tàlà Dáwúdù Jálútà, tó fi á di ohun tí wọ́n pa ọ̀gágun tí ń jẹ́ Jálútà pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun rẹ̀ bó ti ṣe tó. Lọ́la gbólóhùn wo? Lọ́la rọ́bà náà.
أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
Gbogbo ẹni tí ìpọ́njú bá ti bá, tí ọ̀tá dojúkọ ẹ, tí ogun bá ẹ, tí ìdààmú bá ẹ, tí fìtínà bá ẹ, kò sí nǹkan kan tó kọjá ó fẹ́ kọjú mọ́ Ọlọ́run. Ọlọ́run, àwọn ọmọ ogun tàná wọ́n kù lọ́dọ̀ ẹ, fi ràn èmi náà lọ́wọ́. Àwọn ọmọ ogun tó ṣe wípé wọ́n sì máa wọ́n sì wà lẹ́yìn yẹn tí wọ́n máa bẹ́ ẹ jagun, tí wọ́n náà mọ̀ rí wípé ah, láì má gbọ́wọ́ mi, láì má gbàdá, láì má gba akémi, ogun sì ń ṣẹ́. Ìwọ dúró ti Ọlọ́run, kò tẹ́wọ́ sí Ọlọ́run. Rabbana afriga alayna, wọ́n tẹ́wọ́ ni Ọlọ́run o, rọ̀ òjò sùúrù lé wa lórí ká lè dúró ṣinṣin nínú ogun yìí, kó o sì ràn wá lọ́wọ́ ká fi borí àwọn aláyàkókò nàkí àwọn gèfìrí. Ọlọ́run ṣe ń jọ náà. Èyí tó ṣe kejì náà ni al-istirja'
الاسترجاع عند المصائب.
Nígbà tí àdánwò bá dé, kí èmi àti rẹ ká gbìyànjú láti darí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run ọba àdánwò. Ẹgbà yìí wá látọ̀dọ̀ Ummi Salima.
رضي الله عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم.
Ẹgbà kan tó wá láti ọ̀dọ̀ ọ̀kan náà àwọn ìyá mùmíní tí ń jẹ́ Ummi Salima, Ummi Salama, Ummi Salama radiyallahu anha, Ọlọ́run kó bá wa ṣe.
آمين.
Sami'tu, ó ní mo gbọ́ láti ọ̀dọ̀ aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
يقول: ما من مسلم تصيبه مصيبة فيقول.
Ó ní pàápàá jùlọ èmi mo gbọ́ láti ẹnu aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad tó ń sọ fún wa wípé kò sí nínú mùsùlùmí òdodo kan tó ṣe wípé tusibuhu musibatun, tí àdánwò kan dé bá. Ṣe mọ̀ ohun tá a bá ń pè ládánwò, àdánwò ni o. Àti pé wọ́n fi ṣe ẹ́ ni, èèyàn ló fi ṣe mí. Àti pé wọ́n rán sí mi ni, èèyàn ló rán sí ẹ. Àti pé wọ́n fi wá bá mi ni, èèyàn ló fi wá bá ẹ. Gbogbo bó tilẹ̀ wù kó rí, so mọ̀ pé bí ò bá ti ọwọ́ àṣẹ ọba Ọlọ́run adẹ́dà, tí ò bá ti ọwọ́ ẹ̀ wá, kò lè bọ́ sọ́wọ́ èèyàn kan láti pé ká fi ṣe ẹ́. Lórí gbogbo nǹkan tó bá ṣe wá láyé, ká máa mọ̀ wípé anasu musabab, Allahu muqaddar. Ọba mi ti Pèpè, ó ti pè gbogbo ẹ̀ kalẹ̀, ó ti kádàrí ẹ̀ kalẹ̀.
Èèyàn ló ṣe sábàbí ẹ̀.
Èèyàn ni wàá fi ṣe sábàbí, ni ó fi ṣe é.
Allahu Akbar.
Ó dá mi ń gbèsè ni, Ọlọ́run kọ́, òun ló dá mi ń gbèsè. Ah, Ọlọ́run ni, òun ni kó kọjú mọ́. Ó pa mí lọ́mọ ni torí pé ó ti tàka sí mi pé ìjọ 7 ni. Òun kọ́, Ọlọ́run ni. Ó tafà sí mi ni, ó tàbọn sí mi ni, ó fi mọ́tò fi gbá mi ni, kẹ̀kẹ́ ló fi kọlù mí. Èyí yòówù tó bá ti jẹ́, máa mọ̀lẹ́kẹ̀ náà pé èyí yìí o, látọ̀dọ̀ Ọlọ́run ni. Wọ́n ní ẹni náà nínú mùsùlùmí tàdánwò, èyí yòówù àdánwò tó bá ti dé bá, fayakúùlà.
Alladhina idha asabatuhum.
Fayakúùlà má amarahullah, yóò mọ̀ wá yanu sọ ohun tí ọba mi tó pa á láṣẹ wípé kó sọ. Kí lọ́lọ́run pa á láṣẹ pé kó sọ?
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ọlọ́run fi ń sọ nínú gbólóhùn ẹ̀ wípé
Alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Nífi ń jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Àlùkùránì wípé gbogbo àwọn tí àmì wo tèmi Ọlọ́run ọba bá kàn, gbogbo àwọn tó bá ti rí díẹ̀ nínú fìtínà ayé, wọ́n darí ọkàn sọ́dọ̀ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun tọ́lọ́run ní ká sọ náà ni wípé inna lillahi wa inna ilayhi raji'un.
Raji'un.
Wọ́n ní gbólóhùn ni ẹ má jẹ́ kó bọ́ lẹ́nu wa, gbogbo àwa mùmínì òdodo, pé "Hey, èyí tó ṣe mí yìí kókó ń bì kan, àtọ̀dọ̀ Ọlọ́run ni. Èmi gangan kọ́, àtọ̀dọ̀ Ọlọ́run ni mo ti wá, àti gbogbo ohun tí mo ní ní dúkìá, àti gbogbo ohun tí mo ní lọ́mọ, níyàwó, lọ́kọ, ọ̀dọ̀ Ọlọ́run láṣẹ kí ni o láti padà sí." Ó wàá sọ gbólóhùn kan tó bá sọ inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n ní Ànábì ní kó wá sọ Allahumma ujurni fi musibati wa akhlif li khayran minha.
Allahumma
Ọlọ́run, ujurni fi musibati wa akhlif li khayran minha. Nínú gbólóhùn yẹn náà, a tún tọrọ sùúrù lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ ń kápá àdánwò mi, jẹ́ àdánwò mi jẹ́ kó rọ̀ fún mi, jẹ́ àdánwò mi jẹ́ ó bá mi lára mu, jẹ́ àdánwò mi jẹ́ ó di pẹ̀tẹ́pẹ̀rẹ̀ lójú mi.
Àmín ya Allah.
Kó wá fi oore tí ó dùn jù bẹ́ẹ̀ lọ, tó lóore jù bẹ́ẹ̀ lọ, tó yáyì jù bẹ́ẹ̀ lọ, kó fi pààrọ̀ fún mi.
Àmín.
Umu Salama ó ní illa akhlafallahu lahu khayran minha.
Náà.
Ànábì ní àyàfi kí Ọlọ́run ọba tó bá ti wí gbólóhùn náà, àyàfi kí Ọlọ́run ọba kó sì ṣe pàṣípàrọ̀ èyí tó jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn àdánwò. Yóò wá fi ohun tó ju àdánwò ní lọ lóore, yóò fi pààrọ̀ fún ẹ.
Wal-istirja.
Ṣe nínú hadisi yìí, àwọn àáfàá jẹ́ kó yé wa wípé ìyá tí ń sọ̀rọ̀ yìí gangan tó gba hadisi wa gangan, wọ́n ní ó ṣẹlẹ̀ sóhun náà, Umu Salama, wọ́n ní ó ṣẹlẹ̀ sóhun náà. Wọ́n ní Umu Salama ń bẹ pẹ̀lú ọkọ rẹ̀. Ọkọ tí ń sì ń jẹ́ ọkọ Umu Salama, wọ́n ní èèyàn ńlá ni nínú ìlú. Ẹ̀rí nígbà tó Ọlọ́run ṣe tán, Ọlọ́run pa ọkọ nìmọ́ lọ́wọ́. Umu Salama ó dẹni tí kò rọ́kọ mọ́. Ah, ìwọ̀n ń wí gbólóhùn náà wípé Ọlọ́run o, àdánwò tó kàn mí yìí, àtọ̀dọ̀ rẹ láti wá, àtọ̀dọ̀ rẹ láti padà sí. Ọlọ́run fúyẹ́ àdánwò náà fún mi, kó wá fi ohun tí ó ju àdánwò yìí lọ kó fi pààrọ̀ fún mi. Ó nígbà Umu Salama, nígbà tóun gangan tóun sọ tán, òun wá ń sọ, ṣe mọ̀ pé ìmánì yìí máa wúyẹ́wúyẹ́ ni. Òun wá ń sọ ní ọkàn tóun pé ha, ìyẹn ńlá mà lọ́kọ mi, ta ni mo fẹ́ rí tó fẹ́ fẹ́ mi tí ó dàbí ọkọ mi? Òun gangan ń sọ bẹ́ẹ̀ nínú ẹ̀mí ẹ̀. Nígbà tó yá, tọ́lọ́run fẹ́ fi gbígbà àdúrà tó ṣe yìí fi hàn án, ó kàn wá rí wípé iṣẹ́ wá bá ni láwọn mẹ́wàá tí wọ́n wá bá pé tọ́ Umu Salama, òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, òun ló ní òun ń ta sí ẹ o. Jama, ibi tó bóyá kí Ọlọ́run pé Ọlọ́run ṣeun ni, ah, Muhammad ló fẹ́ fẹ́ mi, ah, Muhammad ju ọkọ mi lọ, Muhammad lọ́lá ju ọkọ mi lọ, nípò ju ọkọ mi lọ, níyì ju ọkọ mi lọ. Jama, ìwọ náà lọ ní ẹ̀mí wípé tó o bá gbà fún Ọlọ́run lérí gbogbo àdánwò, bó tilẹ̀ ká àdánwò náà tóbi tó, bó o bá gbà pé Ọlọ́run ló fi kàn ẹ́, máa retí wípé èyí tó da jù bẹ́ẹ̀ lọ, èyí tó dùn jù bẹ́ẹ̀ lọ ń ṣe kí ni o, ń bọ̀ wá.
Wal-istirja'u sababun fi tanazzuli rahmati al-ilahiyya.
Wa husulil hidayati.
Bákan náà, wọ́n ní ìṣẹ́rí padà, ìdarí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá nì yóò máa jẹ́ sábàbí ire fún èmi àti rẹ, tí ó jẹ́ kí ìkẹ́ Ọlọ́run kó máa ṣe kí ni o, kó máa sọ̀kalẹ̀ lé ọ lórí.
الإلهية.
Bákan náà, yóò tún wá jẹ́ kí ọ̀nà mọ̀ tó pọngbọ́n, ọ̀nà mọ̀ tó péye kó ṣe kí ni o, kó máa sọ̀kalẹ̀ lé e lórí. Ṣe é mà nínú gbólóhùn yìí, tẹ́ a bá wo ìparí àwọn àyà tí ó mú inna lillahi wa inna ilayhi raji'un tó mú dání ni, ó sọ fún wa pé ulaika alayhim.
أولئك عليهم صلوات من ربهم
Rabbihim wa rahma.
وأولئك هم المهتدون.
Wa ulaika Wọ́n ní àwọn ìròyìn ayọ̀ mẹ́ta ní ń bẹ fún ẹni tó bá ní sùúrù. Nínú ìròyìn ayọ̀ náà, ó ní fàbáṣírí sọ̀bìrín, fún nírò àwọn tí wọ́n bá ṣe kí ni o, tí wọ́n bá ṣe sùúrù, táwọn á ń wí gbólóhùn yìí. Ó ní fàbáṣírí sọ̀bìrín alladhina iza asabatihum musibatun qalu inna lillahi
وإنا إليه راجعون.
Ó wá ní ulaika alayhim salawatu min rabbihim. Kẹlẹ́ ọmọ àmọ̀dájú pé ẹni tó bá ti lè ní sùúrù tó wí gbólóhùn náà, tí sùúrù náà dọ́kàn ni o, nítorí bí ó bá ti ṣẹlẹ̀ báyìí, báwọn yẹn bá fún ẹ sùúrù tó agbàfọlọ́hùn náà ní, tó a ṣe sùúrù náà ní, àmọ́ bóyá sùúrù náà dọ́kàn dìgbà táwọn èèyàn kú lágbègbè yẹn tí ó kù wọ nìkan, àmọ́ àwàrà tó fẹ́ dá àti ríyàn tọ́mọ ẹ̀ kú, ó gbàgbé Ìsìlámù kalẹ̀, ń lọ pé ni ẹ lọ pé ikú kí ló pa á. Àti ríyàn tí bàbá rẹ̀ kú, àwọn pa ni o, tó bẹ̀rẹ̀ wàhálà tí ń sáré káàkiri. Àríyàn tí ìyàwó rẹ̀ kú tó lóun ò ní gbà àfi tóun bá pa ìyàwó ẹlòmíì fi dí wọn fi rọ́pò rẹ̀. Ẹ̀rí tá a rí wípé ìmánì yìí ó jókòó sí ẹ lọ́kàn tán, tí ò sí wúyẹ́wúyẹ́ kan bẹ̀, tí ò sì sí mò ń dọ́gbọ́n sí kankan bẹ̀. Àsìdán ló ṣe ló bá bẹ̀rẹ̀ sí ń lọ bọ́ Ògún. Abọ́mọ rẹ ni ó ṣàsìdán, abọ́mọ rẹ ni mọ́tò ṣe nǹkan kan fún, ó parí gbogbo ti ṣìnànú. Tí wọ́n ní iná ni kó má lọ dá, iná ni kó má lọ sìn. Tí wọ́n ní o fẹ́ lọ san, o fẹ́ lọ sàn jẹ́ kan, o fẹ́ lọ rúbọ kan, bí ò síbẹ̀ gbogbo ilé yín ni wọ́n ṣàṣìdán ló ti ń já mẹ́nu. Ulaika alayhim salawatu min rabbihim. Wọ́n ní ẹ fún un nírò ayọ̀ wípé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé sọ́làwátù, àdúrà Ọlọ́run, àánú Ọlọ́run, orí àjẹjẹ tán Ọlọ́run yóò mọ wọlé rẹ wàrámà. Àkọ́kọ́ nu elékejì náà ní ìkẹ́. Òun làfáà fi sọ fún wa pé sábàbun fi tanazzuli rahmat al-ilahiyya wa husulil hidayah wa ulaika hum al-muhtadun.
Allah.
Ẹlẹ́kẹta òun náà ni pé ó wà mọ̀nà, ó di ẹni tí ó mọ̀nà pánpán, tí àárín ìwọ pẹ̀lú Ọlọ́run yóò ṣe rẹ́gí. Àfàìmọ̀ pé Ọlọ́run lọ́lọ́run ní dẹ́ lóhùn. Kódà nǹkan ọ̀pọ̀ nínú nǹkan tọ́lọ́run ó fi máa mọ̀ ẹ́, tí Ọlọ́run ó fi máa mọ̀ pé ibi ló yẹ kí n gbẹ́sẹ̀ sí, ibi ni ò yẹ kí n gbẹ́sẹ̀ sí, èyí ló yẹ kí n ṣe, èyí ni ò yẹ kí n ṣe. Ẹ̀rí nínú ọlá Ọlọ́run àti nínú ìkẹ́ Ọlọ́run ló wà. Wọ́n sọ fún wa èyí tí yá fi máa sọ̀kalẹ̀ wá, òun náà ni kámọ́kámọ́ kéwú púpọ̀. Àdìsí kan wá ń sọ fún èmi àti ẹ̀yin pé bí ìbínú bá dé, tá a wá fẹ́ tá a wá ń tọrọ sùúrù tá a rí, torí pé sùúrù náà kì í tètè ń wá. Ọlọ́run má tán èmi ní sùúrù, má tán wọ́n náà ní sùúrù.
Àmín.
Bádánwò bá dé àbí ìbínú dé, nítorí wípé bá a ti ṣe wà yìí, gbogbo wa síra wa, ọkọ ó gbọ́dọ̀ gbélé pẹ̀lú ìyàwó rẹ̀, bó o gbélé pẹ̀lú ìyàwó rẹ̀, ó gbébi iṣẹ́ pẹ̀lú àwọn ọmọọṣẹ́, àbí bẹ́ẹ̀ tẹ̀ ẹ̀kọ́ kò gbé àárín èèyàn, ṣó ò ní lọ mọ́ṣáláṣí, ò ní gbénu jàmọ́, kò sì wá sí àdánwò ìbínú tó fẹ́ wáyìí, kò sí níbì kan tó kọjá àárín ara wa. Ọlọ́run fi sọ sínú àyà kan, ìsàlẹ̀ àyà náà tí ìbá gbàgbé, ó ní waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun wa kana rabbuka basira. Láàrin ara wa náà lọ́lọ́run ti ṣe nínú ìyàwó rẹ̀ náà ni ó jẹ́ fìtínà ẹ tó bínúbínú, ẹni ọmọ rẹ̀ náà ni ó jẹ́ mùsíbà ẹ tó bínú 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 bínú. Gbogbo bó tilẹ̀ òkó wá bínú náà tó, mùsíbà ara wa, àwa náà lámà jẹ́ mùsíbà ara wa, lámà dánú bíra wa. Wọ́n ní bí ìbínú bá ti dé, gbìyànjú kò wí gbólóhùn yìí. Àkọ́kọ́ ọbẹ̀ ni kò wí inna lillahi wa inna ilayhi raji'un. Kì í ṣòkú nìkan ní kú là ń sọ inna lillahi wa inna ilayhi raji'un. Bí ó bá ń lọ lójú ọ̀nà tí mọ́tò ẹ ṣe páà torí pé ní ẹ̀bẹ̀ inna lillahi wa inna ilayhi raji'un.
Bá ní pé o kọlu èèyàn àbí èèyàn kọlu ẹ, inna lillahi wa inna ilayhi raji'un. Ó kọsẹ̀ àbẹ́sẹ̀ wa kọ ẹ́, inna lillahi wa inna ilayhi raji'un. Kì í ṣe òkú nìkan là ń sọ fún, gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan ìmọ̀ pàtàkùn mi sọnù yé, inna lillahi wa inna ilayhi raji'un. Bó bá ti wí gbólóhùn lẹ́kẹ̀ẹ́ náà, kò mọ́ wá sọ lẹ́kẹ̀ẹ́ náà pé Allahumma ujurni fi musibati wa akhlif li khayran minha. Ó bá wí bẹ́ẹ̀ torí pé sùúrù yìí ò tí ì wá. Wọ́n ní tó bá ń bẹ lérí ìdúró, kó jókòó. Tó bá tó wà lérí ìdúró tí ẹ̀jẹ̀ ń gbóná tínú bí ẹ, jókòó. Bó bá jókòó, wọ́n sọ fún wa pé sùúrù náà yóò sọ̀kalẹ̀ wá. Bó bá rí pé sùúrù ò sọ̀kalẹ̀ wá, wọ́n ní dìde, bomi kó ṣàlùwàlá. Èèyàn máa ń ṣàlùwàlá lẹ́yìn tí fi ń rí pé sùúrù ó ṣe kí ni o, yóò sì ìbínú ó kúrò, yóò máa sùúrù, ìbínú náà ó máa lọ tí sùúrù ó máa dé. Bó o bá ṣàlàlá bí o bá yìn yẹn, wọ́n ní kó ṣe kí ni o, èèyàn lè bomi sára pàápàá. Ẹni àbí nígbà tó wà lérí ìdúró tó o jókòó tí ó yìn yẹn, wọ́n ní kó rọ̀bọ̀kún. Èèyàn máa ń rọ̀bọ̀kún lẹ́yìn tí fi ṣe kí ni o, tí fi pe sùúrù, nítorí wípé sùúrù, àìní sùúrù yìí nínú iṣẹ́ àṣetọ́ni. Àìní sùúrù nínú iṣẹ́ àṣetọ́ni ni àwọn náà. Ó jẹ́ irinṣẹ́ kan tó ṣe wípé kì í fẹ́ kéèyàn ó ní sùúrù, yóò máa tì í bọ̀, yóò máa dáná sí i, má gbà fún.
Bájà.
Ìwọ náà sọ sí, ìwọ náà bàjá fọ́ létí.
Allah akbar.
Tí ẹ̀mí ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀ fún ẹ pé kí náà sì ní kí gun ní nǹkan, Kí náà sì ní kí fọ́ nǹkan mọ́ lérí, Kí náà sì ní kí ṣí lábàrá, kí yálẹ́wù mọ̀ pé àṣetọ́ni ni ní ti ń dáná sí fún ẹ, kò fẹ́ kí sùúrù yìí, kò fẹ́ kó wọlé tó ẹ, kò fẹ́ kí kó jèrè.
Kì fọ́kàn wọn lérí. Ah, Allah akbar.
Wọ́n fi sọ fún wa wípé bó bá ti kàn wá bẹ́ẹ̀, wọ́n ní wa'mur ahlaka bis-salat wastabir alayha la nas'aluka rizqa nahnu narzuquka. Afa awwal.
Náà, hayakumullah.
Anabi, Ọlọ́run pa anabi láṣẹ wípé gbogbo ẹni tí ó bá fẹ́, tó bá ti fẹ́ kírun, sùúrù ni ó ṣe kí ni o, sùúrù ni ó ní. Gbìyànjú pa wọn láṣẹ ká máa kírun, kán sì máa ní sùúrù lérí ẹ̀. Gbogbo eré tá à ń sá káàkiri ni òun ò nídìí, òun ò fẹ́ báyìí jẹun, ìfẹ́ báyìí lo góòlù, ìfẹ́ báyìí lo aṣọ, ìfẹ́ jẹ́ nǹkan kan lọ́wọ́ yín. Ohun tí mo nídìí lọ́wọ́ yín òun náà ní kẹ́ ẹ sìn mí, kẹ́ ẹ sì ní sùúrù, èmi ní kẹ́ yín. Bákan náà, ó ní wasta'inu bis-sabri was-salat. Ó wù wá ká máa ka àwọn ìlérí Ọlọ́run níbi sùúrù, ó wù wá ká máa kà á lọ, ṣùgbọ́n àsìkò náà ò ní gbà wá. Bàbá bẹ Ọlọ́run lórí nǹkan kan, ká bẹ́ẹ̀ pẹ̀lú òrun kíkí àti sùúrù.
Allah akbar.
Bí ò bá tí ì ṣe é lénìí, yóò ṣe lọ́la. Ẹ̀rí lánàá, àwọn sàábé wọ́n ń bẹ Ọlọ́run lérí nǹkan kan tó ṣe pé lẹ́yìn 20 ọdún, lẹ́yìn 40 ọdún náà ṣẹ̀ṣẹ̀ rí gbígbàdúrà. Lọ́dọ̀ tiwa lẹ́nìí, bàbá tí ń bẹ Ọlọ́run lérí nǹkan kan, Ọlọ́run mo fẹ́ bímọ, Ọlọ́run mo fẹ́ bímọ, Ọlọ́run mo fẹ́ bímọ, tá a bá ti retí ọdún 2, 3, 4, 5, ẹ jẹ́ ká tún ya bò mí, ẹ jẹ́ ká dọ́gbọ́n sí i. Ọlọ́run ò kọ́ ájò ájò tọ́lọ́run ò kọ̀ náà kọ́ ni kó wá Ọlọ́run lọ bí tí Ọlọ́run ò fẹ́. Inú ẹ̀ náà ni yá ayọ́ alladhina amanu.
Isbiru wasabiru warabitu fattaqullaha la'allakum tuflihun.
Wattaqullaha Inú ẹ̀ náà tún ni yá ayọ́ alladhina amanu ista'inu bis-sabri was-salati inna Allaha ma'a sabirin.
Sabirin.
Ọlọ́run ọba ti kan lára, ó ní èmi náà gangan mò ń bẹ pẹ̀lú onísùúrù. Tó o bá ní sùúrù, gbogbo ohun tó o fẹ́ yóò padà tó ẹ lọ́wọ́, nítorí wípé ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ wa náà ni ká sìn òun, ká sì ní sùúrù lérí ẹ̀. Bó o bá wá ní sùúrù, má jẹ́ kí sùúrù náà kó máa jẹ́ tìwọ nìkan. Wà sọ bèrú kó o tún máa fún àwọn agbègbè rẹ, kó máa fáwọn náà ní sùúrù. Wàrọ́bì tó kẹ́ máa rọ́ mọ́ra yín, kẹ́ máa ṣe dáadáa. Ìbẹ̀rù Ọlọ́run kó wá pọ̀ nínú ọ̀rọ̀ wa, ká bàa lè ṣe kí ni o, ká bàa lè jèrè. Gbogbo wa la ó ṣoríire láyé.
Àmín.
Gbogbo wa la ó ṣoríire lọ́run. Àlùjánnà la ó ti jókòó gbẹ̀san oore.
Olúwa, la ó ṣoríire
Gbogbo wa láyé. Gbogbo wa la ó ṣoríire lọ́run. Àlùjánnà la ó ti jókòó gbẹ̀san oore. Wassalamu alaikum Wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.